Àwọn ọ̀rọ̀ tí mi ò kì í fẹ́ sọ láyé, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ṣùgbọ́n àwọn tó ń ṣe ẹ̀sìn gangan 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 tí wọ́n pera wọn léèyàn Ọlọ́run, mí ìsọ̀rọ̀ ẹ̀sìn kan o, ṣùgbọ́n kọ́ máa jó ní kálukú jẹ́ nú. Ọlọ́run pè ọ́, àsì ń bẹ̀. Ṣé lóòótọ́ lọ́lọ́run pè ọ́? Ẹ̀ lérò ọkàn tiẹ̀ sọ. Ìwọ fúnra ẹ ló máa mọ̀, àwa ò lè mọ̀. Ìwà rẹ ni ó jẹ́ á mọ̀ wípé Ọlọ́run pè ọ́. Ṣùgbọ́n kinní kan ni mò ń wò, àwọn tó ń lọ ilé ìjọsìn jù, tí wọ́n ń sin, tí wọ́n ní àwọn sin lọ́hùn jù, torí ọ̀tọ̀ ni service, ọ̀tọ̀ ni ọkàn. Bọ́ ọ bá ní ọ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, ọ̀ ń lọ mọ́ṣáláṣí lọ kírun, èrò ọkàn rẹ sí ọmọ làkejì, ṣó o fẹ́ kó gbéra kó jẹ́yàn láyé? Gbogbo owó tí àwọn tí ò ní nǹkan kan, tẹ́ ẹ bá wò dáadáa, àwọn èèyàn tẹ́ ẹ mọ̀ bá ń bẹ̀, àwọn tó yẹ pé wọn ò ní gàárì ńlé ni tí wọ́n lè wà mú owó ọwọ́ wọn náà, wọn ó sì dá ń bẹ̀ kan tó kù ń bẹ̀. Kí la kó sí wọn lórí tó fi di wípé ẹni ebi ń pa gbọ́dọ̀ dáwó fọlọ́hún? Ṣọlọ́run ló pa láṣẹ bẹ́ẹ̀? Kì í ṣe pé ẹ sọ wípé kẹ́ni tẹ́bi ń pa kó gbàǹgbà tó ń lọ o, nínú owó tó bá tún dá, ẹ̀ tún dá àwọn iléeṣẹ́, bí àpẹẹrẹ ilé ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti dá ilé ẹ̀kọ́ yunifásitì sílẹ̀ káàkiri, ṣùgbọ́n tó máa ń ṣeni láàánú ni pé àwọn tó dáwó yìí, kò sí ọmọ wọn kankan tágbára wọn ká láti rán lọ iléèwé wọn. Wọ́n á tún wá mú àwọn ọmọ tí wọ́n á tún fi wọ́n sórí ìjọ. Ṣé Ọlọ́run ló pe àwọn ọmọ wọn náà? Ìbéèrè nu o ni mo fi ní kì í ṣe pé mo fẹ́ràn láti máa sọ̀rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n tọ́rọ̀ bá débì kan tó kan aráàlú, á sọ. Á sọ pé gbogbo òṣìṣẹ́ Ọlọ́run àbí òjíṣẹ́ Ọlọ́run là ń sọ yìí, ṣùgbọ́n à ń sọ àwọn kan tó jẹ́ wípé àwọn fúnra wọn mọ̀ wípé àwọn ti kó àwọn ọmọ ìjọ lẹ́rú nípa ọ̀rọ̀ ẹnu wọn. Ọ̀rọ̀ ẹnu wọn bíi pé ẹ ṣiṣẹ́ fólúwa, ẹ ṣe léyìí fólúwa, Ọlọ́run ló ní eléyìí, Ọlọ́run ló ní tọ̀hún. Ṣọlọ́run ló ní lóòótọ́? Ṣé gbogbo dúkìá yẹn, ṣé orúkọ tiyín àbí orúkọ àwọn ìlú tó ń wá, àwọn mẹ̀kúnnù tó ń wá tẹ́ ẹ dá owó wọn jọ, ṣé owó wọn yẹn orúkọ wọn wà ń bẹ̀ lóòótọ́ ní dọ́kúmẹ̀ntì? Ẹ lè forúkọ wọn sí, ṣùgbọ́n orúkọ àpapọ̀ máa ń wà tó jẹ́ pé ẹnìkan ò ní lè jẹ gàba lórí dúkìá náà. Àwọn míì ní Ọlọ́run ló pe àwọn, wọn ò fọlọ́run ṣe aláàbò. Ó kù wọ́n, ó kọ́ Ọlọ́run, ẹnikẹ́ni ò lè dájọ́ wọn. Ṣùgbọ́n ìdájọ́ tí àwa ń sọ nípa ẹ̀ pé ó ń bọ̀, kán máa rántí Ọlọ́run, kán dẹ̀ máa rántí ọjọ́ ìkẹyìn fúnra wọn, nítorí pé wọ́n mọ ọ̀rọ̀ Olúwa, bó tiẹ̀ jẹ́ pé wọn ò mọ̀ dọ́kàn, wọ́n mọ̀ lórí ahọ́n. Ọjọ́ wo ni àwọn tí ẹ kó jọ tí wọ́n ń dáwọ́ yìí, ọjọ́ wo ni wọ́n fẹ́ jẹ àǹfààní láti ara yín, látara ìjọ? Ṣé àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ láǹfààní àti súnmọ́ yín mọ́? Ṣé wọ́n lè bá nǹkan kan déwájú yín kan rí gbà? Ṣé ẹ̀wọ̀n ẹ̀ mọye protocol tí wọ́n máa kàn lọ́nà kan tó láǹfààní àti dọ́dọ̀ yín? Bá a bá láàfẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, nínú nǹkan tó kó àwọn èèyàn lẹ́rú jù láyé tá a wà yìí, ẹ̀sìn ni. Nítorí wípé ẹ lè láìkí ẹ̀, ẹ lè mọ́ láìkí ẹ̀, òdodo tó wà ńbẹ̀ ni wípé oníkálukú ló ní tọ́lọ́run dá fún un. Kí wàá ló dé tó jẹ́ pé èyí tí Ọlọ́run dá fún àwọn míì nílùú míì níran míì lẹ fi wá ń kó àwọn tiwa lẹ́rú? Oríṣiríṣi ọ̀nà lèèyàn lè gbà fi sin Olúwa. Ẹ ké pé òun ó sì dáhùn nílànà tó bá wo oníkálukú nínú ọkàn ẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ̀ máa kọ́ àwọn ènìyàn wípé ìlànà kan ṣoṣo ni wọ́n lè fi pe Ọlọ́run tó máa gbọ́ àdúrà wọn? Àwọn tó ní ìlànà yòókù ṣe ń sọ fún wa wípé wọn ò kì í ṣe èèyàn Ọlọ́run ni?
Gbogbo dúkìá tẹ́ wá kójọ yìí lórúkọ pé à ń sin Olúwa, mélòó láǹfààní tẹ́ ń ṣe fún àwọn ènìyàn tẹ́ ẹ bọ́ síta tí kì í ṣe múwá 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 múwá? Tí n bá débò míì, ẹ máa rí àwọn obìnrin ló tiẹ̀ máa ń pọ̀ jù, tọ́rọ́kùnrin ti lè struggle lọ. Nínú àwọn nǹkan tí ọkùnrin struggle lọ lé lórí, obìnrin ó tún àtúngbè lọ. Ok, mò ń bọ̀ ó ṣe gbọ́.
Láti iléeṣẹ́ wa, aago 1 ti lù.
Ẹlòmíì sì rèé, ìyà tó ń jẹ́ lábẹ́ ẹlé kò lè déwájú ẹni tó pè láṣíwájú ẹ̀sìn ẹ̀. Ẹ má gbàgbé, mo sọ pé wọn sọ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí nìkan, kódà wọn sọ tìbílẹ̀ nìkan, mo kó gbogbo ẹ̀ pọ̀ ni. Ẹ ti kọ́lé ìwé jọ o, ẹ ti kọ́lé ìwòsàn jọ o, ẹ jọ kí láǹfààní táwọn ọmọ ìjọ yín ń rí gbà ń bẹ̀? Ìjọ ò lẹ́sìn mi múwámúwá, ẹ ti ń gun bàálù ojú òfurufú fúnra yín, ẹ ti ń ta stíkà fáwọn ọmọ ìjọ pé Olúwa ni olùṣọ́ mi, ẹ̀yin sì kó àwọn gòdògòdò sẹ́yìn tí wọ́n ń sọ yín. Ṣé Olúwa ò tó ṣe olùṣọ́ yín mọ́? Ẹ jẹ́ mi ń léèrè, kí lẹ tọwọ́ bọ̀ tẹ́rù fi ń bà yín? Torí pé ẹjọ́ sì ṣe Olúwa, òjíṣẹ́ Olúwa Jésù ń rìn láàárín àwọn èrò àti àwọn ọmọ ìjọ. Bẹ́ẹ̀ bá bọ́lẹ̀ nù mọ́tò, ẹni tí ò rí sí kò lè tẹ́ bá bọ́lẹ̀ nù kọ́fẹ́ kò lè sún mọ́ yín, ó sì fẹ́ fọwọ́ kan ìṣẹ́tí aṣọ yín, bóò ni ó ṣe láǹfààní àti débẹ̀? Ẹ jẹ́ á kọ́ ẹ̀kọ́ lára ìwà àwọn tí à ń tẹ̀lé gẹ́gẹ́ bí òjíṣẹ́. Ẹ má jẹ́ á jẹ́ aládàánìkàn jẹ. Ẹ jẹ́ ká pín kó kárí gẹ́gẹ́ bí Ọlálọ́mí ṣe gbọ́dọ̀ fi dìmú ọmọ pínre láàre. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ wo làwọn ọmọ ìjọ yóò láǹfààní nínú nǹkan tẹ́ ẹ fowó wọn dá kalẹ̀? Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.